Bó bá ṣe jẹ́.
Àwọn agbébọn jí ọmọ pásítọ̀ gbé lóru, wọ́n sì tún ba ọ̀pọ̀lọpọ̀ ilé jẹ́ ní ìpínlẹ̀ Ondo. Àwọn afurasí agbébọn kan ti jí ọmọdékùnrin ọdún 9 gbé lọ́gànjọ́ òru nígbà tí wọ́n ṣe ìkọlù sí Ugbosi ní agbègbè Ìdógùn ní ìjọba ìbílẹ̀ Òsè ní ìpínlẹ̀ Ondo, èyí tó mú kí àwọn ará agbègbè náà sá kúrò nínú ilé wọn ní àkókò tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Aláròye Tuntun gbọ́ pé ọmọdékùnrin náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọláòṣèbìkan Victor, ọmọ pásítọ̀ tó jẹ́ olùgbé àgbègbè náà ni wọ́n jí gbé lọ. Àwọn ará àdúgbò náà sọ fún àwọn oníròyìn pé ìkọlù náà wáyé ní bíi aago 1 òru ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2026 yìí lọ́pọ̀pọ̀nà Ìmẹ́rí, tí wọ́n sì ń yìnbọn láì dáwọ́ dúró, èyí tó sì fa ìfòyà sọ́kàn àwọn ará àgbègbè náà. Bákan náà, wọ́n ní àwọn agbébọn náà ba ilé méjì jẹ́ nígbà tí wọ́n ń ṣe ìkọlù náà kí wọ́n tóó sá lọ pẹ̀lú ọmọ tí wọ́n jí gbé. Ìṣẹ̀lẹ̀ náà fa ìpòrúurú ọkàn fún àwọn ará àgbègbè náà, èyí tó mú kí wọ́n sá kúrò nínú ilé wọn lọ sí inú igbó kí ọwọ́ àwọn ajínigbé má bàa tẹ̀ wọ́n. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, àwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ àgbègbè náà àti àwọn Ondo State Security Network Agency pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn yára kóra wọn jọ láti wá àwọn agbébọn náà nínú igbó tó yí wọn ká láti lè gba ọmọ tí wọ́n jí padà sílẹ̀. Lẹ́yìn tí alūkkóró ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí àwọn ajínigbé tá a sọ yìí, wọ́n sì ti dá àwọn ẹ̀ṣọ́ aláàbò síta láti mú àwọn aṣebi náà. Àwọn ọlọ́pàá ní àwọn ará àdúgbò Ugbosi, ìyẹn Ọ̀gbẹ́ni Ọláòṣèbìkan Isaac àti Ọ̀gbẹ́ni Joel Ọwálẹ́kan ló mú ẹ̀sùn ìṣẹ̀lẹ̀ náà wá ní nǹkan bíi aago 2:30 lóru ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2026 yìí. Ìwádìí àwọn ọlọ́pàá fi hàn pé àwọn agbébọn náà já wọ àgbègbè yìí ní nǹkan bíi aago 1:30 lóru, tí wọ́n sì fi ipá wọ inú ilé Ọ̀gbẹ́ni Isaac. Yorùbá bò wọ́n ní bí iná bá jóni tó jó ọmọ ẹni, tara ẹni là á kọ́ gbọ́n. Èyí ló dífá fún Ọ̀gbẹ́ni Isaac tó sá wọ inú igbó ìtòsí ilé rẹ̀ lọ, ṣùgbọ́n àwọn ajínigbé rí ọmọ rẹ̀ gbé lọ. Síwájú sí i, Ọ̀gbẹ́ni Ọwálẹ́kan sọ pé àwọn agbébọn náà ba ilé òun jẹ́ nígbà tí wọ́n ń gbìyànjú láti wọlé, àmọ́ òun sá kúrò ní àgbègbè náà láì fara pa. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, CP Felix Onagu, ti pàṣẹ fún àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn ní iléeṣẹ́ ọlọ́pàá láti rí i dájú pé wọ́n ṣàwárí ọmọ tí wọ́n jí gbé kí àwọn ọ̀bàyéjẹ́ náà sì fojú winá òfin. Iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò yòókù àti àwọn fìjìláńtẹ́ àgbègbè náà láti mú kí iṣẹ́ ìwádìí náà lè múnádóko. Ju gbogbo rẹ̀ lọ, wọ́n rọ àwọn ará àgbègbè náà láti fi ọkàn balẹ̀, àmọ́ kí wọ́n máa ní àkíyèsí kí wọ́n sì máa pèsè ìròyìn tó péye fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè ran iṣẹ́ ìwádìí wọn lọ́wọ́.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.